Bàbá òye. Ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Olórí ayé ò ẹ ṣeun. Ọba tí ò jẹ́ ayé ó dá mi lóró. Mo jó mo yọ̀ ọ́ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye. Lórí ayé.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Ọkàn mi yìn ọba ọ̀run. Aláàbò rẹ̀ lọ́jọ́ gbogbo. Ọkàn mi yìn ọba ọ̀run. Ẹni tó rà ọ́ padà ọpẹ́ ọpẹ́.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀. Ọpẹ́ yẹ bàbá òye.
Mo dúpẹ́ lórí iyọ̀. Mo dúpẹ́ lórí ara mi. Oníṣẹ́ ibi kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Mo dúpẹ́ lórí ẹbí mi. Mo dúpẹ́ lórí ilé mi. Sátánì kò máa ríṣẹ́ ṣe. Ọpẹ́ yẹ bàbá òye. Ọpẹ́ o.
Ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ̀. Ayé ò pa mí lẹ́kún. Mo jó mo yọ̀ nílé rẹ̀.
Oh.
Ọpẹ́ yẹ bàbá òye.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Ìfẹ́ rẹ lórí mi kò máa lóǹkà. Àánú rẹ lórí mi kò yànrín òkun lọ. Èyí mú kọ́kàn mi yọ̀ sẹ́lẹ̀dá mi. Ah, àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Olórí ìjọ tọ̀run, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ mi. Gbèsè ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Àìníye lóore Jésù, ṣe ni máa dúpẹ́ o bàbá.
Ṣé ni máa dúpẹ́? Ṣé ni máa yìn ọ́ o? Àìníye lóore Jésù, ṣé ni máa dúpẹ́ o bàbá?
Yes. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ̀. A yìn lógo fún àǹfààní ńlá tó fún wa lónìí. A gbé ọ ga fún orúkọ rẹ tó ju gbogbo orúkọ lọ. Gbé fún ìṣẹ́gun àti ọ̀rọ̀ rẹ tó dájú àti ìyè tí ń bẹ ní orúkọ rẹ sẹ́ àtagbára tí ń bẹ ní ọ̀rọ̀ ìwọ Ọlọ́run. Ẹnu mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́.
Ìwọ alágbára gíga. Wọ́n tó nípa lórí ohun gbogbo. Wọ́n la tọ̀ wá. Wọ́n la fàyè wa fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún dábìrà àti fún iṣẹ́ ìyanu rẹ àti iṣẹ́ ògo rẹ. A fẹ́ kó ṣe ohun tí ìwọ nìkan lè ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A fẹ́ kó ṣe é. A fẹ́ ọ̀rọ̀ rẹ yóò dájú. A fẹ́ ohun rere yóò wá. A fẹ́ ohun rere jáde. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Bàbá, jẹ́ kí ayé àwọn èèyàn kó rí ìyanu. Bá a ṣe wá lónìí, nawọ́ agbára rẹ. Bá a ṣe wá lónìí, nawọ́ ìṣẹ́gun rẹ. Bá a ṣe wá lónìí, nawọ́ ìdáǹdè rẹ. Nawọ́ ògo rẹ. Jésù ṣèyanu. Jésù bú jáde. A ó sì yìn ọ́. Gbogbo àtọlá yóò sì jẹ́ tìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi. Olúwa tó olùgbàlà wa. Àmín. Àwọn Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. I want us to begin to thank the Lord. Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní wá lọ́wọ́lọ́wọ́ báyìí. I want you to thank the one. Ọba tó lóhun gbogbo, tó ṣe ohun gbogbo lóhun gbogbo. Alágbára ńlá. Ọlọ́run tó ṣe ìyanu ńlá tó dá ọ sí tọmọtọmọ. Ọba tí òjòjú tì ọ́. Mo fẹ́ ká gbé Ọlọ́run yìí ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Fún iṣẹ́ ìyanu rẹ̀. Jésù ṣé o. Fún iṣẹ́ agbára tó ṣe lónìí. Jésù ṣé o. Fún iṣẹ́ ògo rẹ̀ nínú ayé wa. Fún iṣẹ́ ìbùkún rẹ̀. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Rọra gbọ́gá fún ohun tó ṣe lọ́wọ́lọ́wọ́. Gbọ́ fún ìdè tí ó jà. Ẹgbẹ́ fún àti.